Drive TV, driving you round the world.
Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new
Ọlọ́run, a dúpẹ́ o, ayẹyẹ agbẹ̀yìn ga torí pé ẹ̀yìn ni Ọlọ́run, ẹ ò yé padà. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àpọ́sítélì, ìwọ ni àpáta ayérayé, ìgbé ìsáde wa. Ọlọ́run tó dá oúnjẹ jíjẹ tá a sì ń jẹ, ó sọ nínú ìwé ẹ̀ nígbà tó kó àwọn kan lọ nú gbóúnjò ní ebi ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ní, "Olúwa, ebi ń pa wá." Olúwa ní kò sóúnjẹ. Wọ́n ní oúnjẹ wà lọ́wọ́ ọmọ kékeré kan, àkàrà wẹ́wẹ́ pẹ̀lú ẹja, ó sì ná sókè, ó sì di púpọ̀. Ọlọ́run mi máa ń nílé sí òkè, kò lè di púpọ̀, tí ó dì náà ló ti dì yìí. Àmọ́ mo gbà á ládùúgbà, jẹ́ oyó mẹ́ báyìí ní jẹ́ oyó mẹ́. Àwọn àlejò olòṣì èyí tí ó wà mí wá tẹ́bí ó pò náà wọlé tí ó ní à dádì ẹ̀ ń jẹ tí nìyẹn mọ̀ ń jẹun, ẹ wá jẹ tí ó mú síbí. Olúwa ṣe náà hàn bẹ́ẹ̀ ni ọmọ olórí tó ń dótà jọ ń gbénú ilé eléré pa ọmọ tí ó fara dóúnjẹ yìí náà tí ń fi máa wọlé. Olúwa o, kó sínú ayé ẹ̀, kò gbọ́dọ̀ wọnú ilé táìmù yìí. Jésù Olúwa wa, àmín, àmín. Ọlọ́run ṣàánú wa. Ẹ wò rẹ̀ sí ẹni bí ẹ wò ògùn yìí, ẹ wà ní bí ẹ wò ògùn yìí, ẹ wà ní dádì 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 sọ̀rọ̀. Mi ò jẹ́lé o. Yọ yọ yọ.
Daddy, ẹ̀ ń jẹun ni.
Oúnjẹ ni.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ ní ká gbààwẹ̀ níjọ́ Sunday?
Ńgbà mo á ní ẹgbàá àwẹ̀ ńkọ́ o, lẹ́ẹ̀fì bá tèmi jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ lógun mo ní ẹgbàá àwẹ̀ ó yé. Ẹ̀yin tẹ́ ẹ lógun ni mo ní ẹgbàá àwẹ̀, ẹ̀ lè pa mí. Ètò ní jẹun oúnjẹ olùsí náà tààrà tó kéré o tó ní ẹ̀ oúnjẹ ayẹ jọ ni.
Wàhálà yìí gan pọ̀.
Wàhálà ayé ẹ pọ̀. Èmi lọ́n bá gbé wàhálà mi pọ̀, èmi lọ́n bá gbé wàhálà mi pọ̀ lójú fofofo òtí ẹlẹ́nu bí ẹnu mọ́ngòrò.
Máa jẹun kù fún ọmọ mi ọmọ lásán. Máa jẹun kù fún ọmọ mi ọmọ lásán.
Ọ̀dà bẹ́ẹ̀ ìmọ̀ pé mo ní kọ̀ wá gbé tèmi náà. Ọmọ máa fọ kan sóúnjẹ yìí ò mo máa jẹ tán. Ọmọ máa fọ kan sóúnjẹ yìí ò mo máa jẹ tán. Èmi Àlàbí Pasuma o, ó tó jó sáńkú, ó tó jó sáńkú sórin tó táìsì tó ń wò yìí, àtẹ̀yìn tó ń wò yìí, ó ń jó sáńkú lórí asán máa ní oníjẹ́mẹ̀ oníjẹ́ kankan mẹ́. Ọmọ ẹ̀yìn, ọmọ ẹ̀yìn, tọ́ ọ bá tó bẹ̀ kọ́ jẹ́yìn, tọ́ ọ bá tó bẹ̀ jẹ́yìn. Ẹ ó sá lọ, ó sá lọ, wá gbé yòókù. Nígbà tí mẹ́rin kí ló kù, gbé yòókù. Onírọ̀mọ̀ polúwa ló pè mí tòótọ́, wá gbé yòókù. Nígbà tí mẹ́rin kí ló kù mọ́. Kébi ọ̀pá mi kú, kébi ọ̀pá èmi kú, kémi kú dànù. Ah, mo sọmọ gbà, mo sọmọ. Ah, ó tún gbé rẹsì, ó gbé rẹsì, kémi pè mí kú nínú ilé yìí, èmi àti ẹ̀kọ́ máa bọ̀ ọgbọ́n Olúwa fún orí ẹ̀.
Wòlíì àgbà taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.